Nínú Olúwa, a kí wa káàbọ̀ sí orí ètò Orísun Ojoojúmọ́. Oore ọ̀fẹ́ Ọlọ́run kò ní fi ẹnìkọ̀ọ̀kan yín sílẹ̀.
Àmín.
Mo sì gbàládùra fún ẹ ó ra àánú gbà.
Àmín.
Àkórí ọ̀rọ̀ wa fún tòní, Jésù Kristi, ìmúṣẹ òfin náà. Ibi kíkà wa la mú láti inú ìyìn rere tí a ti ọwọ́ Mátíù kọ, orí 5, bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ 17. Ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, ìwọ ni ọba tí kò yí padà, ìwọ sì ni ọba tó máa mú ìlérí rẹ ṣẹ. Ìmúṣẹ òfin rẹ lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa, jẹ́ kó wá sí ìmúṣẹ.
Àmín.
Ògo rẹ jẹ́ kó farahàn.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni a gbàdúrà.
Àmín. Mátíù orí 5, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 17. Ẹ má ṣe rò pé èmi wá láti pa òfin tàbí àwọn wòlíì run. Èmi kò wá láti parun bí kò ṣe láti mú un ṣẹ. Lóòótọ́ ni mo sáà wí fún yín, títí ọ̀run ayé yóò fi kọjá lọ, ohun kíkíní kan nínú òfin kì yóò kọjá bí ó ti wù kí ó rí, títí gbogbo rẹ̀ yóò fi ṣẹ. Ẹnikẹ́ni tí ó bá rú ọ̀kan kíkíní nínú òfin wọ̀nyí, tó bá sì ń kọ́ àwọn ènìyàn bẹ́ẹ̀, òun náà ni a ó pè ní kíkíní ní ìjọba ọ̀run. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá ń ṣe wọ́n, tí ó bá sì ń kọ́ wọn, òun náà ni a ó pè ní ẹni ńlá ní ìjọba ọ̀run. Nítorí mo wí fún yín, bí kò ṣe pé òdodo yín bá kọjá òdodo àwọn akọ̀wé àti ti àwọn Farisí, ẹ̀yin kì yóò lè dé ilé ọba ọ̀run bí ó ti wù kí ó rí. Ẹ̀yin ti gbọ́ bí a ti wí fún àwọn ará ìgbàanì pé, ìwọ kò gbọ́dọ̀ pànìyàn. Ẹnikẹ́ni tó bá pànìyàn yóò wà léwu ìdájọ́. Ṣùgbọ́n èmi wí fún yín, ẹnikẹ́ni tí ó bá bínú sí arákùnrin rẹ̀ lásán yóò wà ní ewu ìdájọ́, àti ẹnikẹ́ni tí ó bá wí fún arákùnrin rẹ̀ pé aláìníláárí yóò wà ní ewu àjọ àwọn ìgbìmọ̀. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá wí pé ìwọ aṣiwèrè yóò wà ní ewu iná ọ̀run àpáàdì. Nítorí náà, bí ìwọ bá mú ẹ̀bùn rẹ wá sí ibi pẹpẹ, bí ìwọ bá sì rántí níbẹ̀ pé arákùnrin rẹ ní ohun kan nínú sí ọ, fi ẹ̀bùn rẹ sílẹ̀ níbẹ̀ níwájú pẹpẹ, sì lọ. Kọ́ bá arákùnrin rẹ làjà ná. Nígbà náà ni kí o tó wá, kí o sì mú ẹ̀bùn rẹ wá. Bí ọ̀tá rẹ bá ọ̀tá rẹ rẹ́ kánkán nígbà tí ìwọ wà lé ọ̀nà pẹ̀lú rẹ̀, kí ọ̀tá rẹ kí ó má bàa fi ọ́ lé onídàájọ́ lọ́wọ́, onídàájọ́ a sì fi ọ́ lé ẹ̀ṣọ́ lọ́wọ́, a sì gbé ọ sọ sínú túbú. Lóòótọ́ ni mo wí fún ọ, ìwọ kì yóò jáde kúrò níbẹ̀ títí ìwọ ó fi san owó kan tí ó bá kù. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Gẹ́gẹ́ bí a ti sọ síwájú lẹ́ẹ̀kan wípé àkòrí wa fún ọjọ́ tòní òní Jésù Kristi, ìmúṣẹ òfin náà. Tí a bá wò ó, òfin àti àwọn wòlíì ni ó wà ní ayé kí Jésù Kristi kó tó dé. Ohun tí Jésù wí nípa òfin àti àwọn wòlíì ni pé èmi kò wá láti parun bí kò ṣe láti mú un ṣẹ. Jésù ò wá láti pa òfin run, ṣùgbọ́n láti mú òfin yẹn ṣẹ àti láti tún òfin yẹn ṣe bó ṣe ṣe kíni, bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ó ní nítorí náà òfin àti àwọn wòlíì kò lòdì sí iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, kò lòdì sí iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Gbogbo wọn ni ó sọ nípa ìgbàlà, ìṣòdodo, wọ́n sì jẹ́ atọ́nà wa sọ́dọ̀ Ọlọ́run kí Jésù tó ṣe kíni, kó tó farahàn. A ó rí i pé àwọn wòlíì yìí gan, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, òun gan ni wọ́n ń sọ nípa bíbọ̀ Jésù, ìbí Jésù, wọ́n sọ nípa Jésù Kristi. Nígbà tí Jésù Kristi náà sì dé, ó lò wá láti wá ṣe kíni, láti tako òfin yẹn, ṣùgbọ́n láti tún òfin yẹn ṣe àti bó ṣe yẹ ká mú òfin yẹn lò bó ti tọ́ àti bó ṣe yẹ. Ṣùgbọ́n ó ṣe ni láàánú pé kò rọrùn fún àwọn tí ó wà láyé ní àkókò òfin láti ṣe kíni, láti pa á mọ́, nítorí tí ayé wọn kò tí ì gba ìyípadà ọ̀tun. Òfin tí a bá ní ká máa tẹ̀lé òfin, kò ṣe pé ká má tẹ̀lé òfin, ṣùgbọ́n n tá à ń sọ gangan ni pé ọ̀rọ̀ Ọlọ́run yẹn gangan ló yẹ ká tẹ̀lé. Ọ̀pọ̀lọpọ̀ ò lè ṣe kí ni, wọ́n lè pa òfin yẹn mọ́, wọn ò kúrò nínú ẹ̀ṣẹ̀ ní àkókò yẹn. Nítorí ohun tí òfin kò lè ṣe, Ọlọ́run ṣe é nípa ríran kí ni o, ọmọ òun fúnra rẹ̀, tí ṣe ta ni o, tí ṣe Jésù, gẹ́gẹ́ bí ètùtù fún ẹ̀ṣẹ̀ wa, kí a lè mú gbogbo òfin ṣẹ, àwọn ẹni tí ń rìn nípa ti ẹ̀mí. A ó rí i pé nígbà tí májẹ̀mú láíláí, Àwọn ènìyàn á máa fi ẹran, wọ́n á máa fi ṣe ìrúbọ. Tí lágbájá bá ṣẹ̀, á mú ẹran kan, á fi ṣe ìrúbọ. Tí tàmọ̀dù bá ṣẹ̀, á mú ẹyẹlé, á fi ṣe ìrúbọ. Ṣùgbọ́n Ọlọ́run wá wòó pé òun fẹ́ ẹbọ kan, ẹbọ àrúkùn àti àrúdà. Ìdí nìyẹn tó fi rán Jésù Kristi wá sí ayé láti ṣe kíni o, láti kú lẹ́ẹ̀kan fún gbogbo ènìyàn. Nítorí náà pé ènìyàn wà nínú Kristi kò wí pé kí ènìyàn wà láì ní kíni o, láì ní òfin, ṣùgbọ́n yóò mú kí ó jẹ́ alábàápín nínú ìṣẹ̀dá àtọ̀runwá rẹ̀ láti máa wá Ọlọ́run àti òdodo rẹ̀. Lóyún ọ̀rọ̀ Yorùbá kan sọ, wọ́n ní ìlú tí ò sófin, Ẹ̀ṣẹ̀ ò sí.
ẹ̀ṣẹ̀ ò sí.
Ṣùgbọ́n níbi tí òfin bá ti wà, ẹ̀ṣẹ̀ ti ṣe kí ni?
Ẹ̀ṣẹ̀ ti wà.
Ẹ̀ṣẹ̀ ti wà ń bẹ nìyẹn. Nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run bá ní má ṣe báyìí, ẹ jẹ́ ká tẹ̀lé. Má ṣàgbèrè, ẹ jẹ́ ká tẹ̀lé. Má sojú kòkòrò, ẹ jẹ́ ká tẹ̀lé. Kí ìmúṣẹ òfin náà kó lè ṣe kí ni? Kó lè wá sí ìmúṣẹ.
Jésù tilẹ̀ ní Jésù, ọ̀rọ̀ Ọlọ́run tilẹ̀ wípé ìfẹ́ lè àkójá òfin.
Ìfẹ́ ni àkójá òfin.
Kí sì ni ìfẹ́ yìí? Jésù Kristi ni ìfẹ́.
Jésù Kristi ni ìfẹ́.
Torí pé ó jẹ́ ìfẹ́ Ọlọ́run fún wa láti fi hàn wá bí ó ti yẹ láti mú òfin yìí ṣẹ. Jésù wípé òun ò wá láti pa òfin rẹ́, ṣùgbọ́n láti mú ṣẹ. Ọ̀nà wo ló gbà mú ṣẹ? Ọ̀nà ìfẹ́ ló gbà mú ṣẹ. Ọ̀nà ìfẹ́ ló gbà láti mú òfin náà ṣẹ. Ó fi ìfẹ́ tó. A gbọ́dọ̀ tẹ̀lé àpẹẹrẹ yìí lónìí. Lóòótọ́ àwọn èèyàn ń ṣẹ̀ wá, ṣùgbọ́n a gbọ́dọ̀ fi ìfẹ́ tó. Ká rí i pé òfin ti wà, má ṣe ṣe báyìí, má ṣe ṣe báyìí lákòókò báyìí, òfin yẹn wà. Níwọ̀n ìgbà tó òfin sì ti wà, ẹ̀ṣẹ̀ ti wà. Níwọ̀n ìgbà tí ẹ̀ṣẹ̀ sì ti wà, ìdájọ́ ti wà, ìjìyà sì ti wà pẹ̀lú. Ṣùgbọ́n láti bọ́ lọ́wọ́ ìyà tó jẹ́ àtúbọ̀tán fún ẹlẹ́ṣẹ̀ tó bá tasẹ̀ àgẹ̀rẹ̀ sí òfin, a nílò Jésù.
Jésù Kristi.
A nílò ìlànà tí Jésù ti là kalẹ̀. A nílò ìfẹ́ Kristi nínú ayé wa láti tọpasẹ̀ rẹ̀ kí a bá lè bọ́ lọ́wọ́ àtúbọ̀tán tó rọ̀ mọ́ òfin.
Òfin.
Torí pé ó ṣe pàtàkì fún wa láti rí i pé a borí, a ó sì borí lórúkọ Jésù.
Àmín Jésù.
Òdodo tó wà nípasẹ̀ Kristi gbọ́dọ̀ kọjá ti àwọn Farisí, òdodo tí a ní. A tún gbọ́dọ̀ dìrọ̀ torí pé àwọn Farisí wọ̀nyí dìrọ̀ mọ́ òfin. Bí àpẹẹrẹ, òfin kò fi ààyè gba ẹ̀ṣẹ̀ panṣágà, ṣùgbọ́n nínú ìgbé ayé tuntun nínú Kristi, ẹnikẹ́ni tó bá fi ojú wo obìnrin láti bá a ṣe ìfẹ́kùfẹ́, tí bá a ṣe àgbèrè, ó ti bá a ṣe àgbèrè already, ó ti bá a ṣe. Ẹnikẹ́ni tó bá wo obìnrin ní ìwòkuwò, ó ti ṣe ẹ̀ṣẹ̀ àgbèrè. Ìyẹn ni òfin àlàkalẹ̀ tí Jésù mú wá nìyẹn, ìtumọ̀ tí Jésù fún nìyẹn. Ṣùgbọ́n ní ti àwọn Farisí, ẹni tí wọ́n bá ká mọ̀dí rẹ̀ ni. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́.
Àmín.
Jésù Kristi ìmúṣẹ òfin.
Jésù Kristi ìmúṣẹ òfin.
Ìtumọ̀ òfin tí kò yé wa, fún àpẹẹrẹ ní ti ọ̀rọ̀ panṣágà, òun ni Jésù wá ṣe ìtumọ̀ rẹ̀ fún wa. Pé kì í ṣe ẹni tán bá ká mọ̀dí rẹ̀ nìkan o, ṣùgbọ́n ẹni tó bá tún wò ó gẹ́gẹ́ bí ó ti jẹ́ àti wà ní àkókò lẹ́ǹtì o, àkókò ìrẹ̀lẹ̀, kọ́ ojú rẹ ní ohun tí yóò gbúdọ̀ wò.
Nìkan, ẹni tó ń wò lọ́kàn.
Má ṣe fi àyè gba ojú rẹ láti wo ìwòkuwò. Tó bá fẹ́ wò ó, kọ́ṣọ̀n rẹ̀ pè sí àkíyèsí, kó má ṣe wo ohun tí ó mú ọ kọsẹ̀, tí ó fi mú ọ yẹ fún ìyà tó tọ́ sínú nínú òfin. Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́ lórúkọ Jésù.
Ará nínú Olúwa, gẹ́gẹ́ bí ohun tí à ń ti ń bára wa sọ látẹ̀kan, ìgbé ayé wa ó gbọ́dọ̀ jẹ́ ìgbé ayé ọ̀tun. Nígbà tí a bá gbé ìgbé ayé ọ̀tun, èyí ni ó ràn wá lọ́wọ́, èyí ni ó fún wa ní ọkàn titun, ó sì mú kí a máa rìn nínú ìlànà Ọlọ́run. Pé Jésù sínú ayé rẹ lónìí, gbà á gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ. Tó o bá ti gbà á gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ, èyí ni ó ràn ọ́ lọ́wọ́ tí ìmúṣẹ òfin yẹn tí ó sì fi wá sí ìmúṣẹ. Oore ọ̀fẹ́ tá ò fi rìn lọ́nà rẹ̀, Kristi yóò fi fún wa. Ẹ jẹ́ kí a tẹríba fún àdúrà. Ọlọ́run alágbára gíga jùlọ, a gbà á ládùúrà ní àkókò yìí, gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ẹ̀ṣẹ̀ èyí tó lè wà nínú ayé ẹnì kọ̀ọ̀kan, Olúwa bá wa mú wọn kúrò.
Àmín.
Olúwa, fún ọkàn kọ̀ọ̀kan tí wọ́n ń wò wá ní àkókò yìí àti tí wọ́n ń gbọ́ wa, fún wọn ní ọkàn titun.
Àmín.
Ẹ̀mí mímọ́ rẹ kó sì fi sínú ayé ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni a gbàdúrà.
Àmín.
Àlàáfíà ni fún yín.